Gbàgbé program méje la ní níjọ́ yẹn, àmọ́ mo fi ti tìyá yìí sínú ibi tí mo fẹ́ wá, àmọ́ kádàrá Ọlọ́run ò jẹ́ kó tètè rí mi pè. Òní yìí bá ti wá ń sọ̀rọ̀ yìí, títẹ̀ ní tó ju tijọ́ yẹn lọ, 10 ni òní. Ọ̀nà méjìlá ìṣẹ̀ṣẹ̀ lọ. Kádàrá Ọlọ́run yẹn wá lágbára. Bó ti pè tí mo ní à ń bọ̀, ọmọdé la wà. Sango ni mo wá rò pé n ti ṣe programu. Àwa kúrò lọ́mọdé à ń lọ Sango, àtúwọ́n á sínú odò ní Amóni. Ó rí i pé òun pè ń sọ pé Amóni la wà. Àtúwọ́n á dé Sango la wá pè pé ibo ní ẹ̀wù kan. Gbogbo ẹ̀ náà lábẹ́ kádàrá Ọlọ́run. Tó yẹ pé ní tó ti pè mí rí ni, tó bá ti rí bẹ́ẹ̀ yìí ní lọ́mọ ní ẹ̀yìn ọmọ Ọlọ́run kádàrá pa lọ bẹ̀ nu ẹ̀yà wọn lọ bò mí. Àmọ́ kò wù mí kí ó tún wá rí bíi tẹ̀sí lọ́dún ni. Àwọn yóò padà wá ní bóyá Nuru Nàjà ti ń purọ́, bóyá kò pé àfáà yìí. Bó ti wá rí ni, ó kí jòkó gbogbo ẹ̀yin àlùfáà. Ọba tí ó ṣe yín ní àfinimọ̀nà, Ọlọ́run ò ní já sí iná látara yín, kò ní sí ẹ̀yin náà lọ́nà, àwọn ọmọ tí yín náà mọ̀nà. Gbogbo ẹ̀yin bàbá wa níjòkó, mo kí yín o. Ọba tó ṣe yín ní aládùúró ti re, ọba mi ó dúró ti ẹ̀yin náà, kò ní padà. Bí mo ti wá kí yín wá tá ń jẹ́ jàmá nínú Najat, mo kí yín. Mo wá kí Sayyida wa gangan tí ọba mi fi sínú àwọn òjíṣẹ́. Obìnrin bẹ́ẹ̀ nú àwọn òjíṣẹ́ Ọlọ́run. Gbogbo àwọn obìnrin tí wọ́n wà nú àwọn òjíṣẹ́ Ọlọ́run, ọba mi fún wọn láṣeyọrí. Òun náà ní ájì àná bẹ̀rẹ̀ yìí. Ọba tó fún àwọn ẹni ìṣáájú láṣeyọrí re, Sayyida wa Nur Najat, Ọlọ́run bá wa fún ẹ̀yin náà ní àṣeyọrí re.
Àmín ya Allah.
Ìṣẹ́jú 10 náà ni mo fẹ́ lò. Ìṣẹ́jú 10 yìí ó pọ̀ ju, ó kéré ju tọ́pìkì tí ìyá yìí fún mi lọ. Tọ́pìkì tó fún mi ni pé mọ́nà ó ṣe Usazali. Ẹ̀rọ pé tọ́pìkì ń kọjá wákàtí 10, àmọ́ níkà wí kínkínní nígbà tó yẹ pé àwọn èèyàn ò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Zazali fúnra wọn, wọ́n ti sọ mọ́níwó àwọn kó tó lọ, wọ́n ti sọ kalẹ̀. Ajá Bisalami nẹ́sì tí ń bẹ lọ́wọ́ rẹ̀, òun nìkan náà ni mo fẹ́ wí.
إذا المرء لم يلبس ثيابا من التقى تقلب عريانا ولو كان كاسيا.
وخير خصال المرء طاعة ربه، ولا خير فيما كان لله عاصيا.
إذا المرء لم يلبس ثيابا من التقى.
Wọ́n ní wọ́n Shehu Zazali, ta ni wọ́n ń pè ní Shehu Zazali gan? Shehu Zazali ní ẹrú Ọlọ́run kan tí wọ́n bí wọn ní Nàìjíríà, tí ọba mi kádàrá pé Ìlọrin ni wọ́n ti bí wọn. Wọ́n bí wọn nílé ọ̀gá níjà lálánàmú, tí ìyá wọn jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ bíbí Maulana Shehu Ahmad Rufai Indasalati.
إذا المرء لم يلبس ثيابا من التقى تقلب عريانا ولو كان كاسيا.
Àwọn tó bí Shehu Zazali, Ẹni Ọlọ́run ni wọ́n. Bàbá tó bí ìyá wọn wàlíyé Ọlọ́run ni. Ìyá wọn gangan wàlíyà Ọlọ́run ni. Bàbá tó bí bàbá wọn wàlíyé Ọlọ́run ni. Bàbá wọn gangan, bàbá àgbà Shehu Zambo, wàlíyé Ọlọ́run ni.
وخير خصال المرء طاعة ربه.
Àfa wọn wàlíyé Ọlọ́run ni, alimu Rabbani. Òun náà ni Maulana Shehu Adam Abdullahi Al-Ilori.
ولا خير في من كان لله عاصيا.
Àbíbọ̀ ẹni ìfẹ́ kí àròyé kankan ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ìyá wa.
Kí àròyé kankan ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹ̀yin ìyá wa ń bẹ̀ wọ́n.
Mo fọlọ́ ń bẹ̀ yín.
Olúwa wa fi bẹ̀ yín.
وخير خصال المرء طاعة ربه. ولا خير فيما كان لله عاصيا.
Zẹ́wù Zásìlì wọ́n tọ́ wọn béèyàn ṣe tọ́ ọmọ téèyàn bá fẹ́ kó jẹ́ àfà. Wọ́n tọ́ Ṣéhù Zásìlì béèyàn ti tọ́ ọmọ téèyàn fẹ́ kó jẹ́ olùbẹ̀rù Ọlọ́run. Kálímọ́tù ṣàádà ni wọ́n fi tọ́ Ṣéhù Zásìlì. Ìtàn sọ fún wa pé ńjọ́ tí wọ́n fẹ́ kó wọn, bàbá àgbà Ṣéhù Sàlátì tó jẹ́ ìyá bàbá wọn, ó gbé wọn lọ́wọ́ báyìí sínú bàndírì. Wọ́n wá ń dá síkìrì lé wọn lérí. Síkìrì ìjọ náà tí wọ́n ń dá lé wọn lérí ló túmọ̀ sí pé ìbẹ̀rẹ̀ ayé Ṣéhù Zásìlì àti parí rẹ̀ lérí ìdákọ̀ Ọlọ́run ni.
إذا المرء لم يلبس ثيابا من التقى تقلب عريانا ولو كان كاسيا.
Àgbà fáàní Ṣéhù Zásìlì ní Markaz. Kọ̀ wá sí ọmọ tó gba wájú Ṣéhù Zásìlì kọjá nípa àmọ̀ tí ó dà fà tí ó dẹni Ọlọ́run.
وخير خصال المرء طاعة ربه.
Àgbà onísúfí ní Ṣéhù Zásìlì tó ṣe pé gbogbo ojoojúmọ́ ayé tó bá délé wọn láàárọ̀ lágége, ọba wọn tó ń ṣe kẹ́lìmọ́tù ṣáádà, wọn ò ní má ṣe kẹ́lìmọ́tù ṣáádà 70,000 lójúmọ́ nígbà tá a fa ń bẹ àtìgbà tí ọ̀sá fa mọ́.
ولا خير في من كان لله عاصيا.
Gbogbo ọjọ́ àlàmísì ayé adẹ́rẹ́ síkìrì ni wọ́n ń bẹ wájú iléeṣẹ́ Zazali tí àwọn èèyàn máa dákọ̀ Ọlọ́run, tí wọ́n máa dá kàsídà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jọ tí wọ́n ń bẹ láyé. Nígbà tí wọ́n ò sí mọ́, ìdákọ̀ Ọlọ́run náà kò dúró nílé wọn.
وخير خصال المرء طاعة ربه. ولا خير في من كان لله عاصيا.
Pariwo ọlọ́gbọ́n Allahu Akbar.
Allahu akbar.
Ṣéhù Zásìlì wá tírẹ́nì àwọn èèyàn nígbà tí wọ́n ń bẹ láyé lójú ọ̀nà ìdákọ̀ Ọlọ́run. Àwọn khalifa wọn ò níye, àwọn mukadam wọn ò níye, àwọn ṣẹ́yìnkù wọn ò níye. Téèyàn máa mọ̀ pé iṣẹ́ ọwọ́ Ṣéhù Zásìlì ni. Wọ́n wá ṣe sẹ́yìn lọ rẹpẹtẹ. Tìlọrin ń bẹ, tèkó ń bẹ, tìbàdàn ń bẹ, tọ̀yọ́ ń bẹ, tilẹ̀ Haúsá ń bẹ, tilẹ̀ Ìgbò ń bẹ, tilẹ̀ Yorùbá ń bẹ.
إذا المرء لم يلبس ثيابا من التقى تقلب عريانا ولو كان كاسيا.
Ọ̀pọ̀lọpọ̀ bí ọ ibi tí wọn náà wà wọn náà bí Jásùmọ̀ bá gbé wọn náà sọ pé la ilaha illallah. Ìwọ náà ò ti wí lẹ́gbẹ̀ẹ́ bí.
وخير خصال المرء طاعة ربه. ولا خير في من كان لله عاصيا.
Ẹ̀yà bá nígbà tí Ṣéhù Zásìlì wá ṣe èyí tí wọ́n ṣe bó ti pọ̀ tó nì náà lójú ayé wọn, nígbà tí wọ́n wá sí mọ́, Mọ́núwọ̀ Sẹ́wù Zazali, Sẹ́wù Zazili wa ń púrúfù ara wọn. Sẹ́yìdá wa tá a wá jòkó tì lónìí, Nuru Najat, kò tí ì dáyé ńjọ́ tí Sẹ́wù Zazili ń lo ayé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọwọ́ adé dídé tí ọwọ́ adé, ọwọ́ àti pé rìsálà Sẹ́wù Zazili lọ́wọ́ mú wáyé. Tí wọ́n bá béèrè pé ta ni jẹ́ Sẹ́wù Zazili, tó o bá mọ̀ lára Nuru Najat pẹ̀lú tí ń ṣe yìí, ọmọ mọ̀ Sẹ́wù Zazili.
وخير خصال المرء طاعة ربه.
Ta ló fi Sẹ́wù Zazili hàn Nuru Najat pẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀ ni?
ولا خير وخير خصال المرء طاعة ربه.
Ta ló tọ́ka fún Nuru Najat pé iṣẹ́ tí Sẹ́wù Zazili fi lẹ̀ ní máa ṣe?
وخير خصال المرء طاعة ربه.
Ọba mi tí ó fẹ́ pa ọkọ̀ Sẹ́wù Zazili rẹ, ọba mi tí ó fẹ́ ba iṣẹ́ Sẹ́wù Zazili jẹ́, ọba mi tó fẹ́ máa fa iṣẹ́ Sẹ́wù Zazili sókè, ó ní iyọ̀ iṣẹ́ Sẹ́wù Zazili, iyọ̀ nínú ọmọ rẹ̀, iyọ̀ nínú ẹbí rẹ̀, iyọ̀ nínú ọmọ kéwù rẹ̀, àmọ́ wàá yọ níbi táyọ̀ ò ní ro kàn pé ti yọ Sẹ́wù Zazili, iyọ̀ Sẹ́wù Zazili bẹ́ẹ̀.
وخير خصال المرء طاعة ربه.
Ṣé wọ́n gbé Nuru Najat lọ sáwíà Sẹ́wù Zazili nínú oyún ni?
وخير خصال المرء طاعة ربه.
Ṣé bàbá tó bí Nuru Najat, ṣé mùrídìí Sẹ́wù Zazili ni?
وخير خصال المرء طاعة ربه.
Ìyá tó bí Nuru Najat, ṣé mùrídìí Sẹ́wù Zazili ni?
وخير خصال المرء طاعة ربه.
Kódà ó tún bá káwọn òbí rẹ̀ ọmọ dá Sẹ́wù Zazili mọ̀ lójú ayé.
ولا خير فيما كان لله عاصيا.
Àwọn ọba mi bẹ́ẹ̀ fi hàn wípé ìwọ tó fẹ́, ìwọ tó fẹ́, ẹni mi ni Sẹ́wù Zazili. Ìwọ tó fẹ́, ìwọ tó kọ̀, ọba mi bẹ́ẹ̀ fi hàn pé ẹni mi ni Sẹ́wù Zazili. Ìwọ tó gbà, ìwọ tó gbà, ọba mi fẹ́ fi hàn pé iṣẹ́ mi ní jẹ́. Èsì ń bẹ pẹ̀lú ẹ̀. Ọwọ́ tara náà ṣẹ́ rẹ̀ káàkiri ayé. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ rẹ̀ lóbìnrin báyìí, wọ́n ń bẹ lẹ́kọ̀ọ́ rẹpẹtẹ, wọ́n ń bẹ ń Ìbàdàn, wọ́n ń bẹ ń gbogbo ayé. Ọwọ́ tó fààyọ nílọrin. Gbogbo ọwọ́ tó bá rìn náà àsìkò náà wà, tó bá rìn dáadáa, tó bá rìn dáadáa, tó bá rìn dáadáa, tó bá rìn bẹ́ẹ̀ ti rìn, ọ́ pàdé Sẹ́wù Zazili.
الله تعالى عنه.
Kò sí, kò sí, ọ́ pàdé ẹ̀. Ìrìn bẹ́ẹ̀ ní Nuru Najat rìn. Ìrìn bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a tẹ̀lé là ń rìn. Ìbẹ̀rù Ọlọ́run tó wá gbé wọ Sẹ́wù Zazili, ìbẹ̀rù Ọlọ́run náà, Ọlọ́run dákun ó gbé wọ gbogbo wa náà.
آمين.
Kò sí ó kọ́ tá a fẹ́ pé Sẹ́wù Zazili kọjá ẹni tó fi ìbẹ̀rù Ọlọ́run lo ayé, tó wá fi ìbẹ̀rù Ọlọ́run náà tó fi ran àwọn èèyàn.
وخير خصال المرء إذا المرء لم يلبس ثيابا من التقى.
Padà sókè dákun. Tí ọmọnìyàn bá tá a bá wo ara ọmọnìyàn tí kì í bá ṣe pé ẹ̀wù bẹ̀rù Ọlọ́run la bára rẹ̀, bí ẹ̀wù bẹ̀rù Ọlọ́run ti wà lára Sẹ́wù Zazili, tóun náà bá lára àwọn tó bí, tó bá lára àwọn àfa wọn.
تقلب عريانا ولو كان كاسيا.
Gbogbo ẹni tí ó bá sásọ bẹ̀rù Ọlọ́run lára rẹ̀, òhò ló wà. Kódà kó wọ aṣọ ẹgbẹ̀rún léra wọn, tó bá jẹ́ pé kò sí ti bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀, ẹni ìhòhò ni.
وخير خصال المرء طاعة ربه.
Kò sí ti ń jẹ́ èèyàn láyé, ìbẹ̀rù Ọlọ́run àti ìtẹ̀lé tọlọ́run tí Sẹ́wù Zazili pariwo ẹ̀ níjọ́ tí wọ́n ti wà láyé títí wọn ò fi sí mọ́, kò sí ti ń jẹ́ èèyàn tó kọjá tẹ̀lé tọlọ́run.
ولا خير فيمن كان لله عاصيا.
Tó bá yẹ pé ìgbésí ayé tiẹ̀, ìrìnrìn ayé rẹ, ìṣẹ̀dá rẹ, òfin ṣẹ lọ́hùn ni, òfin sin lọ́hùn.
Tó o bá lójú ò lè lẹ́yìn. Àmọ́ ìbẹ̀rù Ọlọ́run àti ìtẹ̀lé tọlọ́run ní ń jáwọn ẹni ìṣáájú ń jẹta lẹ́yìn, ló já wọn tànà lẹ́yìn, ló jẹ́ kí Ṣéhù Sásìlì ọ lẹ́yìn káàkiri gbogbo ibi tí wọ́n ta wédé tí wọ́n ta gbòdé. Kí ló dé tó ń
وخير خصال المرء طاعة ربي ولا خير فيما كان لله عاصيا.
Gbogbo ẹ̀yin, gbogbo àwa olóríire tá a wà ń bí, tèmi náà jẹ́ kan bẹ́ẹ̀. Pàápàá jùlọ ẹ̀yin ìyá wa tí ẹ wà nínú Jama Nuru Najat, àti wọ́n tó tí ì sí ń bẹ̀ tó padà sí Nuru Najat yìí, iṣẹ́ Mọ̀lánà Ṣéhù Sásìlì ni o.
Allahu ta'ala anhu.
Iṣẹ́ Mọ̀lánà Ṣéhù Sásìlì, iṣẹ́ Ṣéhù Sàlátì ni o.
Radiyallahu ta'ala anhu.
Iṣẹ́ Ṣéhù Sàlátì, iṣẹ́ Ṣéhù Abdulkadiri ni o.
Radiyallahu ta'ala anhu.
Iṣẹ́ Ṣéhù Abdulkadiri, iṣẹ́ na Muhammad ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn tá a wí yìí, iṣẹ́ wọn ò wá ṣiṣẹ́ kankan, iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ ìbẹ̀rù Ọlọ́run ni. Gbogbo àwa tá a bá kún Nuru Najat lọ́wọ́, iṣẹ́ ànábì la kún lọ́wọ́, iṣẹ́ Ṣéhù Álímì la kún lọ́wọ́, iṣẹ́ Ṣéhù Ádámù la kún lọ́wọ́, iṣẹ́ bàbá àgbà Ṣéhù Kàmálì la kún lọ́wọ́, iṣẹ́ bàbá àgbà Lágbàjì la kún lọ́wọ́, iṣẹ́ bàbá àgbà Lágbàjì dòmọ̀ la kún lọ́wọ́, iṣẹ́ Ṣéhù Ahmad Rufai Ìdásàlátì òun la kún lọ́wọ́. Ìwọ náà lónìí, tẹ́mi pẹ̀lú rẹ jọ wà níbí lónìí, a ti wà nínú ẹni tí ó kúnṣẹ́ Ṣéhù Sásìlì lọ́wọ́. Gbogbo iye àsùnwọ̀n láò tí Ṣéhù Sásìlì ṣe àtẹ̀yí tí wọ́n ń ṣe lẹ́yìn rẹ̀, èmi rẹ̀ náà máa nípìn bẹ́ẹ̀. Èyí tí mo fẹ́ fi parí ẹ̀ tí fi gbé máìkì kalẹ̀, dákun torí Ọlọ́run, gbogbo ohun yòówù tọ́lọ́ bá fi ṣàánú rẹ̀, tó bá fi kẹ́ ọ, fi kún iṣẹ́ yìí lọ́wọ́. Rí i ní rí i pé iṣẹ́ Ṣéhù Sásìlì ìjọ kìíní àná òun ló tún débi, òun lọ́dọ́dọ̀ Nuru Najat. Tó bá ní tọ́rọ́ fi sọ̀pọ́tì ẹ̀, tó bá ní sísì fi sọ̀pọ́tì ẹ̀, wọ́n bá ní sílẹ̀ fi sọ̀pọ́tì ẹ̀. Bí Ṣéhù Sásìlì ti ṣe tí wọ́n fi kú ò, àwọn eléríire kan ni wọ́n dúró tì wọ́n. Pé mọ̀ nsó akọ èmi rẹ̀ náà ta ń bẹ̀ ń bí ntàwa náà bá ní dákun jẹ́ àfikún sẹ́yìn dánú Najat lọ́wọ́ kó lè láṣeyọrí. Iṣẹ́ Ọlọ́run ò ṣe é ṣe láì mọ́ lówó. Iṣẹ́ Ọlọ́run ò ṣe é ṣe láì mọ́ ní olùtìlẹ́yìn. Kìí ṣe kó owó ló ní tí fi ń ṣe báyìí. Iná tara rẹ̀ sí ni. Tọrọ kọ́bọ̀ tóun náà ní níbi ń ṣe. Àwọn tí wọ́n kún Àlàjì àgbà lọ́wọ́ lánàá àti ìrandíran wọn ò sábàmọ̀. Àwọn tí wọ́n kún Ṣé Ádámọ̀ lọ́wọ́ wọn ò sábàmọ̀. Àwọn tí wọ́n kún bàbá àgbàlagbà jù lọ́wọ́ wọn ò sábàmọ̀. Àwọn tí wọ́n kún bàbá àgbàlagbà lọ́wọ́ wọn ò sábàmọ̀. Kódà àwọn tí wọ́n gba Ṣé Álímì lálejò wọn ò sábàmọ̀ dòní. Wọ́n di eléríire tọmọtọmọ. Wọ́n wàá wò ó pé obìnrin kò sí ti ń jóbi níbi iṣẹ́ Ọlọ́run kún lọ́wọ́. Mọ́ wò ó pé ọmọ èké ẹni Ọlọ́run bá ti pè kò kéré mọ́nu o. Bó tilẹ̀ kọjú eré yàn mọ́ bọ́lọ́run bá ti pè ó pè nù. Tó o bá fẹ́ ṣe ríire lára rẹ̀ kún kọba mi ọba kú ọ náà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ọ̀nà tí ìyá yìí lọ jìnnà, a sì fẹ́ kó bírèkì lọ́nà. Nítorí pé inú bàbá dákọ̀ ògo Ìlọrin, á dákọ̀ òun náà sí. Torí pé sẹ́tí ń ṣe yìí kìí ṣe sẹ́tọ̀ rọrùn. Níbi èèyàn bá a dé, tọ́ba mi tírúwù Ṣéhù Sásìlì fi dìde sí pé báyìí ni ó rìn, báyìí ni ó rìn, ìbẹ̀lẹ́yìn rẹ̀ kìí ṣe sẹ́ kékeré o. Wọn náà mọjọ́ tí wọn náà ti ń ṣe, ó tí kú ò nínú àlá pé àjẹ́ ń lé ọ, àgbo ń kọ́, ẹ̀sìn ń lé ọ lójú oorun, ó tí kú ò mẹ́dísìn. Ajá ń gbó ọ lójú oorun, ó tí kú ò mẹ́dísìn. Ọlọ́pàá ń lé ọ, ọlọ́pàá ń dọ̀ ọ́ láàmú, Àwọn sọ́jà kọ́ kọ̀ọ̀bù sí ọ lọ́wọ́, ó tí kú òlérí ẹ̀dọ̀ ni. Kí ọ wá kóhun obìnrin kọ́ wá fi ọjọ́ eré yìí, kí ọba mi ó ti fi mọ kọ́ba mi ó máa fi hàn níwò yìí pé tòmí ṣe ń lọ ni. Sọ̀rọ̀ pé tó bá kúrò ẹni bẹ́ẹ̀ lọ́wọ́, wọn náà ní rìgírẹ́tì. Gbogbo ẹni tó bá kún ẹni tí ń ṣiṣẹ́ Ọlọ́run lọ́wọ́, òun náà rí kún lọ́wọ́ Ọlọ́run. Bá a ti pọ̀ tó yìí níṣẹ́jú kan, níṣẹ́jú kan
Láàrin ìṣẹ́jú kan.
Péré.
Ìṣẹ́jú kan péré.
Tí wọn náà bá gbọ́rọ̀ mi yìí lágbọ̀ọ́yé.
Bàbá gbọ́rọ̀ bàbá lágbọ́yé.
Tí ó dáa, èmi náà mo ràn án lọ́wọ́ pẹ̀lú iye báyìí.
Èmi náà ràn án lọ́wọ́ pẹ̀lú iye báyìí.
Wọ́n ràn jòkó yìí lọ́wọ́.
Wọ́n ràn jòkó yìí lọ́wọ́.
Ó ní iye tó fi ṣe gbogbo ohun tó ṣe yìí.
Òní iye tó fi ṣe gbogbo tó ṣe yìí.
Ó tún wá kù rẹpẹtẹ.
O tún ṣẹ́kù rẹpẹtẹ.
Mọ́tíláṣí ń bẹ.
Mọ́sálásí ń bẹ.
Táwọn sọ pé mọ́tíláṣí Nuru Najati.
Mọ́sálásí Núrù Nàjáàtì rẹ̀.
Ilé kéwù Nuru Najati.
Ilé kéwù rẹ̀ rẹ̀.
Kọ́dà mọ́tò Nuru Najati.
Mọ́tò Núrù Nàjáàtì rẹ̀, sáwìyà rẹ̀ rẹ̀.
Kò ní sera rẹ̀, àwọn kan náà lásán.
Àwọn kan náà lákùn lọ́wọ́.
Mo rán ọ létí lónìí.
Bàbá rán wa létí lónìí.
Tó o bá kún yẹn lọ́wọ́ níjọ́ tó nídìí.
Bọ́ọ̀ bá kún yàn lọ́wọ́ níjọ́ tó nídìí ìrànlọ́wọ́ rẹ̀.
Níjọ́ tó bá tó bá ṣẹ́kù, tó bá kún lọ́wọ́, owó èsì.
Owó èsì rẹ̀, owó èsì ẹnájì rẹ̀ ni owó èsì owó nù.
Èmi máa ń sọ nísìnyí púpọ̀ pé àwọn tó wá ràn wá lọ́wọ́, tó wá ràn wá lọ́wọ́ tó tá a nídìí ìrànlọ́wọ́, àwọn lámọ̀lé yẹn pàtàkì. Gbogbo iye tẹ́yẹ lè fún wa nísìnyí, tí ó bá sínú ẹni tí ń ràn wá lọ́wọ́ bọ̀ níjọ́ tí ò sí, á rí bọ́ fẹ́ lo ọkọ̀ wa ni. Ó dáa kọ́ ọ̀ràn yẹn lọ́wọ́ níjọ́ tó nídìí ẹ̀. Tó bá fún yẹn lómi gẹ̀ẹ́ kan mu níjọ́ tó ń gbẹ bá ń gbẹ, ó dáa ju kó gbé pákẹ́ẹ̀tì pure water 100 fún níjọ́ tó ń gbẹ mọ́. Tóun náà ti ní báwo tara rẹ̀ kò wúlò mọ́. Àmọ́ tó o bá fún un ní gẹ̀ẹ́ kan lásán tó bá mú lákòókò tó gbẹngbẹ, kò ní gbàgbé rẹ̀ nu ayé. Àwa tá a wà níbí, ká sọ fáwọn tí ò wá pé ẹ dákun, ẹja ràn sí Ọlọ́run lọ́wọ́. Wọ́n tó bá ní tó fẹ́ fi ràn sí Ọlọ́run lọ́wọ́ níjòkó yìí nísìnyí láàrin ìṣẹ́jú tó kù yìí, kí n tó ké fatia táàkì táwọn fi máa lọ dìde. Ọmọ pé èmi ọmọ ẹnì kankan tí ń dákọ, tí wọ́n bá tiẹ̀ mọ ẹ̀yìn lè dákọ. Ẹni tó bá fẹ́ ni kó dákọ ara ẹ̀.
Fúnra ara rẹ̀ wá dákọ̀ ara rẹ̀ níwájú àwọn àlùfáà wa.
Kó pọ̀ jù.
Kó pọ̀ jù.
Kò sì kéré jù.
Kò kéré jù.
Kò bá jọkùnrin.
Kò bá àjọkùnrin.
Kò bá jẹ́nu àwọn obìnrin.
Kò bá jẹ́ náà obìnrin. Ọmọ mo wá Mo ran Núrù Nàjáàtì lọ́wọ́.
Aleykum salam.